Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yẹ̀kọ́. Mo kàn béèyàn kan sọ̀rọ̀ ni tó ní lágbájá kò kí wá sí church mọ́ ní Sunday, pé ọmọ èṣù ni. Mo kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ rẹ́rìn. Mo ní kì í ṣe ọmọ èṣù, ìwé ẹ̀ pàápàá mo ṣe prefer ju ìwà ìwọ gangan lọ. Kí lèmi mean? Mo wá fún láwọn instances. Ìwọ tó ń lọ sí church tó yẹ pé kò sẹ́ni tó lè bù, ìwọ tó ń lọ sí church tó yẹ pé ìjà èké ló ń bá lọ sí church, tó yẹ pé nǹkan tí lágbájá bá wọ̀ ló ń lọ ń wò, tí táàmẹ̀dù mọ́tò tó gbé wá. Church is not like before. Going to church doesn't make you a Christian. Or reading Genesis to Revelation doesn't make you a Christian. What is inside us, that's what made us. Kí ni èrò mi sọ́mọlàkejì mi? Báwo mo ṣe ń ṣe sọ́mọlàkejì mi? Kì í ṣe pé mo lọ sí church láti every Sunday just to go and show off. Ìwà mi sáwọn tó jẹ́ bí ẹgbẹ́ mi, tó kéré sí mi, tó jù mí lọ, tó lówó bí ẹgbẹ́ mi, tó lówó tó mi, tó lówó jù mí lọ. Báwo ni mo ṣe ń ṣe sí àwọn tó ń ṣiṣẹ́ lábẹ́ mi? Kí ni ìwà mi fún àwọn ọmọ ọ̀dọ̀ mi, fún àwọn ọ̀rẹ́? Kí ni ìwà mi fọ́kọ mi? Kí ni ìwà mi fáya mi, àwọn ọmọ mi, àwọn neighbors mi, strangers? Who are you? Wọ́n á sọ pé nítorí pé èèyàn kan ò lọ sí church, kì í ṣe Christian. Going to church or mosque doesn't make you religious. No. Who are you? Tí kò bá sí church, who are you? Tí church bá wà, who are you? Ní gbangba, who are you? Ní kọ̀rọ̀, who are you? Kó tó ká máa béèrè lọ́wọ́ ara wa nìyẹn. Some people are just going to church. They are just going to church. They are not learning anything. They are hypocrites. They are evil. They are wicked. Wọn ò ro tọmọlá ọmọlàkejì wọn sí dáadáa rí. Aburú ni kó fẹnu bà tọmọlàkejì wọn jẹ́. Church is about money now. Tithe. Look at churches, pastors. Wọ́n ní private planes. Àwọn ọmọ ìjọ wọ́n ń rùn pa, ẹlòmíì ò jẹun. Ṣebí church ní ẹ pastor ló sọ fún bàbá kó lọ pa àwọn ọmọ ẹ̀ pọ́n ní witchcraft. Churches ni mo rí nísìn, ẹni tó ní church tí wọ́n ń gbé lọ sí court nísìn, tó fi tipátipá gbalẹ̀ onílẹ̀. Ṣebí àwọn yẹn náà lọ̀gá church. Churches náà ní sìn pé wọ́n rí òkú èèyàn lábẹ́ church. Pastor ó máa ní kó lọ gé tí wá, górí wá, gẹ́sẹ̀ wá. Ìmáàmù máa ní kó lọ mú apá èèyàn wá, kó lọ mú apá ọmọ tuntun wá. Kí là ń bá ká? Church now belongs to most pastors. Kì í ṣe church Ọlọ́run mọ́. Who is who lọ máa reckon pẹ̀lú ẹni church nsìn. Nǹkan tí mo sọ fún nìyẹn. Stop being an hypocrite. Kò ní pé èèyàn kan torí kò lọ sí church kì í ṣe ọmọ Ọlọ́run. Ṣé ìwọ jẹ́ ọmọ Ọlọ́run? Àìmọye èèyàn tó ń lọ sí church. Kì í ṣe pé mo put wọn down, tó yẹ pé mẹ́ta lọ̀kan ni wọ́n. Wọ́n ń ṣe church, wọ́n ń ṣe Muslim, wọ́n ń ṣe babaláwo. Àìmọye pastor tó yẹ pé ìgbàdí wà lábẹ́ garment wọn bẹ̀ yẹn. Àìmọye tó ti wẹ ojú ló máa fi jíṣẹ́. Àìmọye pastor tó ti bọ ilé onílé jẹ́, á gbàyàwó ọmọ ọjọ́. Kí là ń bá ká? Church doesn't make you a Christian. Going to church doesn't make you a Christian. Nǹkan tí mo sọ fún nìyẹn. I don't care if she likes what I told her. I don't care. But sometimes the truth should be told sometimes. Bí ó rò pé máa sọ pé àtòtọ́ ni. I don't go to church and I don't miss it. I read my Bible. I pray to God every night. Tí n bá fẹ́ sùn, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí n bá tún jí, máa kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, máa tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ò ro tọmọlàkejì mi sí dáadáa, àti burúkú jàre. Mi ò ro wọ́n dáadáa ni mo máa ń ronú wọn sí. Nǹkan tí mo wish ọmọlàkejì mi ni mo wish ara mi. Because ọ̀rọ̀ yẹn kọ́ mi lẹ́nu ni. I don't wish anybody bad. Even if you don't wish me good, I don't wish you bad. I'm not God.
God will judge everybody. But church or mosque doesn't make us religious. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ̀ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.